African Eye Television presents The History of Igbara-Oke, Communication and Sustainable Development, Vision 2030. The contents of this will include the evolution of Igbara-Oke, religion and social-cultural development, education, war, culture, communication and development, religion and social-cultural development, festivals in Igbara-Oke, high chiefs and chiefs in Igbara-Oke, sustainable developments in Igbara-Oke, Vision 2030, hospitality in Igbara-Oke, schools in Igbara-Oke, churches in Igbara-Oke, tourist centers, dam, markets, court, local government. The history of Igbara-Oke. As Nigerian history was claimed to have begun on the 1st of January 1914, when two disparate territories, Northern and Southern British Protectorates, were amalgamated and presided over by Governor-General Frederick Lugard. So the history of Igbara-Oke could be traced back to about the 15th century, when it migrated from Ile-Ife under the hierarchical supervision of Olowa Arajaka and his children, Alarilu and Adeiba, who were then known as brave warriors.
My name is His Royal Majesty, the Olowa of Igbara-Oke Kingdom, the Paramount Ruler, Prescribed Authority of Igbara-Oke Kingdom, Oba Dr. Francis Adefarakanmi Agbede, Ogidi the Third, Ilufemiloye 1. First and foremost, I think we need to give thanks to God, at least for giving me the opportunity to be the king. Actually, it hasn't been all that easy, but all the same, I think God has endured me with all the activities that we are now seeing today. We have three ruling houses in Igbara-Oke, namely Ogidi ruling house, we have Aruogun ruling house, and we have the Obenubese ruling house. The three ruling houses are those that are concerned with being on the throne. Well, Igbara-Oke is a kingdom because it has 16 satellite towns that are headed by the Oluomo, known as Baale. They are under the paramount ruler of this kingdom, who is me, the Olowa of Igbara-Oke. And for having about 16 satellite towns that are subjected to my authority, I think that's why it is made a kingdom. The first day that I came on throne, I spoke to the old town and I made it clear that I came here to work for Igbara-Oke and not me. And God will have it. I think I need to thank God for this just 2.5 years I've been on throne. Things have been going on the way it's supposed to go. And I think precisely the town has been getting its own facelift, and things have been moving The right direction. What the main purpose of my vision for this town is to industrialize Igbara-OKE so that this town will become an industrial town. We've been having a rice mill now that has been in the open, that is coming in, worth about almost 12 point something billion naira worth of rice industry. And we have some other projects that are coming in even from the state government, and the dam. We have, as God will have it, we have a very big dam that, in fact, is about 3 kilometer dam. So it's a very big dam, and it's a dam that has been constructed long ago, and the government is reactivating that dam, at least for the purpose of further development. So these are part of what that will bring industries to this town, and we can accommodate something like cement factory and some other things that we have all those raw materials within Igbara-OKE Kingdom. What we actually wanted is that we've been asking those that are coming in to develop this town, because we have some industries that have showed interest, and we have gone to give them land, because we have free of land. We can give, when you bring in it, when you have a project, just come in here, we'll give you land. So we've been asking them to come in, and they are now they have made up their promise, all their promises, and in fact, they have even gone to the extent of even taking samples of our soil for a lot of development. So, and we have told them that when they now come to settle here, they should consider our children first, especially I mean, in terms of employment, in terms of all other amenities, and in fact, even for the family that owns the land, that they should enjoy the benefit of that industry that are coming in. We are quite fortunate, and for the fact that I've been invited for this summit, I think is a great opportunity. It has brought a great opportunity for this kingdom. On my arrival at that summit, I was given a seat at the platform of Nigerian seat, and we had an extensive discussion, and it was a very fruitful one because I had series of discussion. Even after the meeting, I had series of discussion with those people that came for that summit. Part of what we went for that, part of what I went for at that time, I've been yielding some fruitful dividend, because part of them has been coming in and discussing with me. In fact, we've been having this rice mill now. These are part of the achievement we've been able to achieve there, and other ones are on their way. And I'm sure within a space of time, Igbara-OKE will be filled up with a lot of industries. And I know definitely this summit is not the last, and I'm sure the next summit I will be there, and I'm sure a lot of things will even come in. Even Nigerian will even benefit from this summit, because part of what we discussed there is that Nigerian is in need of agriculture. And for the fact that the present government is as key into agriculture. So I know definitely it's something where Nigerian too will benefit a lot from, apart from Ondo State. Ondo State has been agrarian area, and particularly Igbara-OKE. This is our main source of income, because most of our men are farmers, and they farm very well. And with that, they are even happy when I came back, because I discussed the issue with them.
The whole town were very happy, and they all welcome it. And in fact, they are promising that the next time their Kabiyesi is going, they want to follow me to the United Nations for that summit. The women are paramount to development of this town. And when you look at it, in a town where there is no women, that is no town. Here, we've been planning a lot. Part of our plan is to sensitize the Oloris to be able to discuss with the women in the town so that at least they could fashion out a way to help them to develop their business, to develop them, and to develop their IQ and everything, so that at least we have good people that will sustain the development of this kingdom. Since I came on throne, we've been discussing a lot of issues, especially on the development of this town. The Baales are in charge of the 16 satellite towns within Igbara-OKE, while the chiefs are solely responsible for administrative setting of the town. We've been discussing on the issue of the way forward in terms of development. And the chiefs, we've been discussing with them. Even we even discuss their own private affairs to at least to we always tell them also discuss on the issue of their health, so that at least they go, at least from time to time they try to do some, that they can try and do some checkup of their health, because health is wealth. And we've been discussing on a lot of issues concerning development of Igbara-OKE, concerning development of the youth, concerning development of the palace, concerning development of the market, and concerning development of everything pertaining to the town. Well, part of what we as have said is that we always tell them to go and do some tests, so at least they could know their status of their health, so that they can live long, at least for Igbara-OKE. As we all know that the youths are leaders of tomorrow, we don't take kindly with their affairs. We never leave any stone unturned because we know they are the leaders of tomorrow. We've been discussing with them to come out with their programs or the ideas of what business they are doing, so as to be able to, so that we can look at it and see which way we can help them, so at least they can develop. For now, for the fact that since the industries we are expecting are not forthcoming immediately, but for sure they are on their way, because the rice mill have started, and within some time it will be completed, and it will take a lot of employees. So these are part of the areas where the youths will benefit. All our citizens abroad, they are doing very well, and I've never heard any bad thing about them. They are doing wonderfully well, and all we have is that all we are saying is that they should come home and develop us, because we need their support here in all ways, in every ways. In terms of if they have industry to bring, let them bring it in. If they have financially, if they can assist, let them come in. Whatever areas they feel that Igbara-OKE has to be developed, we need their assistance. Of course, they've been doing, part of them have been doing a lot, quite a lot. We have people like Onigbalesun and so on and so forth, who are shown a very good example, at least for just coming in to build a library for the town. And quite a lot of them has been doing a lot of things, but we still need them the more. They need to come. The school there, they are doing a lot of things in that school. They are bringing some development there, which of course we hope will usher in good things to come in Igbara-OKE.
I'm a security guru. I'm a member of World Association of Detectives and also a member of American Society of Industrial Security. And I have so many awards as a pillar of security in Nigeria. Security is my main business, and at the same time, I've been able, immediately I came on throne, I was able to strategize for the fact that I'm myself as a security guru, I've been able to strategize. We have been able to align with all our people here and here and there, and for the fact that this place is a local government headquarters, we have the SSS, we have the police, we have the police post here and there, we have the SSS, and we have the immigration office here. We have all those offices are situated within this local government in Igbara-Oke, being the headquarters of federal local government. And apart from that, personally, I was able to appoint the Olori Omos that stays in each of the quarters, both here and in all our satellite towns. We have Olori Omos here, we have the Baales there, we have people that, in fact, that takes care of if there is any problem, they alert us immediately and we take action. And for now, we have been so peaceful and we don't have problem. Orúkọ tèmi ni His Royal Majesty the Ọlọ́wọ̀ of Igbara-Oke Kingdom, Ọba Dr. Francis Adéfarakànmí Àgbẹ̀dẹ Ògidì 3, Ògidì kẹta. Ọlọ́run fún ara ẹ̀, òun ló ń ṣiṣẹ́ because nítorí àti gbé Ìgbàròkè dókè sókè, ọwọ́ Ọlọ́run ló wà. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ó fún mi lórí ọ̀fẹ́ láti mú àwọn èèyàn wa dání, inú wọn dẹ̀ ń dùn bá ṣe ń ṣe lọ. Gbogbo àwọn èèyàn wa lókè òkun, nínú ilé ńbí, gbogbo wọn ni wọ́n la fọwọ́sowọ́pọ̀ tó gbogbo nǹkan dẹ̀ ń lọ bó ṣe yẹ. Tá bá wo ìdílé mẹ́ta ló ń jọba: ìdílé Ọ̀bẹ̀rù, ìdílé Ògidì number one, ìdílé Ọ̀bẹ̀rùbẹ̀sẹ̀ ìkejì, ìdílé Arúọgbọ́n ìkẹta nílùú Ìgbàròkè. Àwọn ìdílé mẹ́ta yẹn ló ń jọba nílùú Ìgbàròkè. Wọ́n ń pe Ìgbàròkè ní kingdom ni pé ìlú tó wà lábẹ́ Ìgbàròkè wọ́n tó 16, tó lè jẹ́ wípé aṣojú wà ńbẹ̀. Àwọn olú àbí tó ń pè ní baálẹ̀, gbogbo wọn náà wà ńbẹ̀. Ó ń ṣàṣojú àwọn ìlú yẹn tó jẹ́ ìlú Ìgbàròkè náà ni. Bí Ọlọ́run ṣe ń fẹ́, bí ìlú náà ṣe ń fẹ́, bí èmi ọba náà ṣe ń fẹ́ ni pé kí ìlú yìí, kí ilé-iṣẹ́ pọ̀ ńbẹ̀ lóríṣiríṣi. Nítorí pé tí ilé-iṣẹ́ bá pọ̀ lóríṣiríṣi, àwọn ọmọ wa á ríṣẹ́, àwọn á ríṣẹ́ ṣe ní gbogbo ọ̀nà. Kò ní sí wípé wọ́n lọ síbòmíì lọ ṣiṣẹ́. Ìgbà tá bá táwọn ọmọ bá jáde yunifásítì tó jẹ́ pé iṣẹ́ ti ń dúró dè wọ́n, ohun tá à ń fẹ́ nìyẹn. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn lágbára àwọn alálẹ̀. Bẹ́ẹ̀ náà la ṣe sọ fáwọn gbogbo àwọn tó ń dáṣẹ́ sí, tó ń wá láti wá dá ilé-iṣẹ́ sílẹ̀ níbí, àti sọ fún wọn wípé tí wọ́n bá ti ń gbé ilé-iṣẹ́ bọ̀, gbogbo ọmọ Ìgbàròkè tó ń wáṣẹ́, wọn á kọ́kọ́ fún wọn iṣẹ́. Ìyẹn ṣe pàtàkì fún wa torí pé sákàkiri wa òun ni pé kí ọmọ Ìgbàròkè kó máa ríṣẹ́ ṣe.
Kábíyèsí, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ẹ lọ sí ìlú Amẹ́ríkà, ẹ̀yin ni ọba àkọ́kọ́ nílẹ̀ adúláwọ̀ tí ó lọ sí United Nations láti jókòó lórí àpéjọpọ̀ ọ̀rọ̀ àti ètò ọ̀gbìn. Ìjókòó yẹn ó yẹ yín. Gbogbo àwọn ojúlùmọ̀ ní gbogbo àgbáláyé ni wọ́n wà ńbẹ̀. Ẹ̀yin lẹ jókòó ní ìjókòó gẹ́gẹ́ bí ọba kan ṣoṣo ilẹ̀ adúláwọ̀ tí ó kọ́kọ́ lọ sí United Nations. Kí ni àbájáde United Nations yẹn sà, kábíyèsí?
Inú mi dùn sí torí pé ìwé náà fi pè mí tí mo fi lọ sọ́hùn. Nígbà Nígbà tí mo dọ̀hún, wọ́n gbé mi sórí ìjókòó, orí ìjókòó ibi tó jẹ́ pé tí Nàìjíríà wà kankan, gbogbo àwọn ìlú pọ̀ rẹpẹtẹ níbẹ̀. A sọ oríṣiríṣi, wọ́n sọ̀rọ̀ ní oríṣiríṣi àǹfààní tí a lè jẹ lórí nǹkan ọ̀gbìn, àǹfààní tó mú wọ̀lú, àǹfààní tó mú wọ orílẹ̀-èdè, gbogbo ẹ̀ ni wọ́n sọ níbẹ̀. Inú mi dẹ̀ dùn gan nítorí pé àǹfààní yẹn, ara àwọn tá a jọjọ bá sọ̀rọ̀ náà, wọ́n ti mú àǹfààní yẹn wọ ìlú díẹ̀ díẹ̀. Àwọn kan náà dẹ̀ sì ń bọ̀, wọ́n wà lọ́nà tá a sì ń bá wọn sọ̀rọ̀, wọ́n pọ̀ díẹ̀. Mo dẹ̀ mọ̀ pé nígbà tí wọ́n máa tó sáà kan, Ìgbàrà Òkè, gbogbo Ondo State, oúnjẹ Ondo State, ibí là ti máa jáde lágbára Ọlọ́run. Ìlú tí ò bá sọ́bìnrin kì í ṣe ìlú. Pàápàá àwọn obìnrin ìlú wa, wọ́n jẹ́ àwọn obìnrin dáradára, àwọn obìnrin tó ń ṣe dáadáa. Ètò tá a ní fún wọn pàtó òun ni wípé àwọn obìnrin wa ń gbèrò bá a ṣe lè ṣètò owó díẹ̀díẹ̀ fún wọn tá a máa fi máa ṣòwò, tá a ràn wọ́n lọ́wọ́, tó jẹ́ wípé nǹkan ọjà wọn á lè ní ìlọsíwájú. Gbogbo àti ìnáwó wọn bákan náà, àti pé a tún gbèrò fún wọn náà pé wọ́n ṣe máa máa lọ sílé ìwòsàn láti máa tọ́jú ara wọn lásìkò, torí pé ẹni tó bá ń tọ́jú ara ẹ̀, òun ló lálàáfíà. So lóríṣiríṣi ọ̀nà ni a ti ń bá àwọn olórí sọ̀rọ̀ pé ìgbésẹ̀ tí wọ́n máa gbé kí ìlú kó lè tùbà kó tùṣẹ. Àwọn baálẹ̀ yẹn, àwọn 16 tó jẹ́ baálẹ̀ yẹn, àwọn náà wà ní àwọn ìlú tó wà ní lágbègbè Ìgbàrà Òkè, tó jẹ́ ti Ìgbàrà Òkè. Àwọn baálẹ̀ yẹn, àwọn ni wọ́n ń bójútó gbogbo ibẹ̀ yẹn. Àwọn olóyè náà wà ní ìlú tó ń ṣàṣojú ìlú. Ní gbogbo ọ̀nà, a ò ní ìyọnu lórí wọn. Ohun tá a dẹ̀ bá wọn sọ ni pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan kán máa lọ ká kán lọ sílé ìwòsàn, kán máa ṣe àyẹ̀wò ara wọn, nítorí pé àyẹ̀wò ara wọn òun ló máa lè fún wọn ní ẹ̀mí gígùn àti ara líle àti àlàáfíà. Gbogbo ohun tá a máa ń bá wọn sọ nìyẹn. A dẹ̀ máa ń bá wọn tún sọ̀rọ̀ náà. A máa ń sọ̀rọ̀ gbogbo nípa ọ̀rọ̀ ara wọn náà, nípa ọ̀rọ̀ ìlú, nípa iṣẹ́ wọn. Gbogbo ẹ̀ náà la jọ máa ń jókòó tá a máa ń jíròrò lé lórí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé láti ìgbà tí mo ti wà lórí oyè, gbogbo nǹkan lọ bí bá ṣe tó. Bí a ṣe mọ̀ ni pé àwọn ọ̀dọ́, àwọn ni ọ̀la ìlú wa. A kóyán àwọn ọ̀dọ́ kéré nílùú torí pé a mú wọn ní ògèrè. A dẹ̀ ń sọ wípé, a dẹ̀ ń bá wọn sọ̀rọ̀ pé gbogbo ibi tó bá yẹ láti ràn wọ́n lọ́wọ́, wọ́n wá síwájú. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ tó máa ń fẹ́ ràn lọ́wọ́, gbogbo ọ̀nà tó bá yẹ kí wọ́n fẹ́ ràn lọ́wọ́, à á mọ̀. Eléyìí tí ìlú ò bá lè ṣe, àwọn tó bá lè ràn wá lọ́wọ́, à bá wọn sọ, wọ́n á ràn wọ́n lọ́wọ́. A dẹ̀ tún ń gbà ládùrá pé lágbára Ọlọ́run tí àwọn ilé iṣẹ́ tá ń fojú sí, tá ń fojú sọ́nà sí, bí wọ́n bá bẹ̀rẹ̀ sí dé, àwọn ọ̀dọ́ á ríṣẹ́ rẹpẹtẹ. Ìlú á dẹ̀ tẹ̀síwájú láti bẹ̀ lọ.
Kábíyèsí, kádé pẹ́ lórí. Kí ni ètò tí ẹ ní fún àwọn ọmọ Ìgbàrà Òkè tó wà ní òkè òkun?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé àwọn ọmọ wa tó wà lọ́hùn, wọ́n ń ṣe dáadáa, wọ́n dẹ̀ ń ṣe déédéé. Ètò tá a ní fún wọn ni pé kán wálé láti wá darapọ̀ mọ́ wa nípa gbogbo, so that a lè jẹ́ wípé Ìgbàrà Òkè á lè gbogbo ọ̀nà kọ́nà láti fi ran ìlú lọ́wọ́, wọ́n lè ṣe kí ìlú lè tẹ̀síwájú. Ohun tá a ní sọ rẹpẹtẹ lórí ọ̀rọ̀ yẹn nìyẹn, nítorí pé ara wọn náà tó ti ń ṣe bí onígbálẹ̀sùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó ti ń ṣe oríṣiríṣi láti mú ìlú Ìgbàrà Òkè tẹ̀síwájú. Èmi gan fún ara mi, security ni mí. Mo jẹ́ iṣẹ́ tí mò ń ṣe gan security ni, láti bójútó àlàáfíà àti gbogbo nǹkan ìlú. Ó jẹ́ iṣẹ́ tí èmi gan ṣe, mo dẹ̀ mọ̀ pé ìyẹn náà mo tún fi mọ́ra láti máa wò fún ìlú, pàápàá Ibí yìí jẹ́ orí headquarter Ìfẹ́dọ̀rẹ́. Ibí àwọn SSS wà níbí, ọlọ́pàá wà níbí, àwọn civil defence wà níbí, oríṣiríṣi wà níbí. Táwọn náà tún ń ṣe ìrànlọ́wọ́ kí ìlú náà kó lè tùbà kó tùṣẹ. A tún ní olórí ọmọ nílùú tá a yàn káàkiri gbogbo àdúgbò ìlú, torí pé tẹ́ bá rí nǹkan tó bá ṣẹlẹ̀ kíákíá, wọ́n á fi tó wa létí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò sí pé wọ́n ń gbé èèyàn lọ, kò sí pé nǹkan kan ń ṣẹlẹ̀ níbí láti ìgbà tí mo ti gorí oyè. Àlàáfíà pípé Olúwa jọba ẹ̀ fún wa.